Ò mọ̀ bóyá ẹ rí mi o. Bó tilẹ̀ já wa méjì, kò bá já wa èèyàn méjì ló ń wò mí. Tó bá yá, èèyàn thousand á máa wò mí. Èmi kànjú. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ní lórí ìkànnì tá a wà yìí, yàrá wà charge náà, àbí kí ló kí ni yìí sọ? Ní ìkànnì tá a wà yìí, wọ́n gbé kú òjò kó gbé kinní yẹn kúrò. Kókó gbogbo jágbàgbà tó ń sọ yẹn kúrò. So ṣe rí lórí ìkànnì tá a wà yìí, àwọn a béèrè àwọn questions yìí lọ́wọ́ àwọn tó wà pẹ̀lú ọkọ wọn, nítorí àwọn obìnrin náà tí wọ́n sì ń bọ̀ wá wà nílé ọkọ, àti àwọn ọkùnrin tó yẹ pé wọ́n tiẹ̀ mọ̀ nǹkan tó máa ń bí ìyàwó wọn nínú sí wọn, wọ́n kàn mọ̀ pé ìjà máa ń ṣẹlẹ̀. Àwa wò ó pé òkè níkànnì tá a wà yìí, kò sí nǹkan tó bá ti jọmọ́ pé nǹkan tó máa mú kí ọkùnrin àti obìnrin kọ́ gbọ́ra wọn yé, à discuss ẹ̀. Ó kàn jẹ́ pé ó máa nílẹ̀ orí level tá a máa gbé sí ó tán, but à discuss ẹ̀, ó kàn máa ní level ni. Ok, wọ́n ní kí ni ó máa ń bí obìnrin nínú tí àwọn ọkùnrin máa ń ṣe jù? So kí ni ó ń bí obìnrin nínú tí àwọn ọkùnrin máa ń ṣe jù? Èkíní, ohun tí a bá rí ẹni tí ẹ lè pè wọ́n, ok, mi ò fi nọ́mbà mi síbẹ̀ and I don't know why. Anyway, to cut the long story short, wọ́n ní nítorí mi ò ní pẹ́ round ẹ̀ up, 30 minutes ni mo wá lò. So wọ́n ní kí ni ó máa ń bí àwọn obìnrin nínú tí àwọn ọkùnrin máa ń ṣe? So number one question nìyẹn o. A dẹ̀ rí, a rí answer bíi márùn-ún, a rí answer bíi márùn-ún. Èkíní, obìnrin kan yẹn sọ, ó ní àwọn ní pé nǹkan tó máa ń bí òun nínú jù tó dẹ̀ máa ń fa argument láàrin òun àti ọkọ òun, ó ní òun ni táwọn ọkùnrin máa ń ṣe generally, ó ní flushing of the toilet. Ó ní tí tọ́wọ́n ọkùnrin, ó ní àwọn ọkùnrin wọ́n ní wọ́n like ẹ̀ jù, torí mi ò ní personalize ẹ̀ lórí ọkùnrin kan àbí ọkọ ẹnì kankan, màá kàn sọ generally náà ni. Ṣàkóso sọ fún yín pé oríṣiríṣi la máa sọ, ṣùgbọ́n ó máa ní level tá a máa gbé sí, so a ní bí ẹnì kankan nínú. So ó ní àwọn ọkùnrin, kì í ṣe gbogbo wọn, ọkùnrin míì náà, ọkùnrin míì ó fíjú tó, ó fíjú ju obìnrin míì lọ, ọkùnrin míì pàápàá ó fíjú ju ìyàwó ẹ̀ lọ. So ó ní àwọn ọkùnrin míì tó bá máa flush toilet, tó bá lọ lo toilet pé bóyá wọ́n lọ tọ̀, wọn ò ní rántí flush. Ipò common láàrin ọkùnrin gan pé ibi tí ìjà àsọ gbólóhùn àsọ ti máa ń sábà tètè sáré ọkọ láàrin ọkọ àti ìyàwó àbí olólùfẹ́ méjì. Ìwúwo. So Mo wá béèrè pé, OK, kí la lè ṣe? Nǹkan tí ẹnìkan wá dáhùn, ó ní nígbà míì ọkùnrin máa ń rò pé bóyá ìyàwó tòun nìkan àbí obìnrin yẹn nìkan ló jẹ́ ẹni tó máa ń tẹnumọ́rọ̀ àbí tó máa ń nag jù nínú ilé. Ó ní ṣùgbọ́n téèyàn bá sọ òun nísìn, obìnrin, most of àwọn obìnrin tá a béèrè questions lọ́wọ́ ẹ̀, ó pẹ̀lú lára àwọn nǹkan tí wọ́n sọ wípé most of àwọn ọkùnrin wọn kì í mọ toilet lò dáadáa, tó yẹ pé tọkùnrin bá lo toilet, tó bá lọ síbẹ̀, ó máa mọ̀ pé yes, ọkùnrin, pé ọkùnrin yẹn ó ti wọ toilet, wípé ó yẹ kí àwọn ọkùnrin kan máa check ra wọn, torí pé ó máa ń fa ìjà lọ́dọ̀ ọkùnrin àti obìnrin míì, but obìnrin míì á wọ ọbẹ̀, á túnṣe, á mójú kúrò. So then ìgbà míì máa wà tó jẹ́ pé nítorí pé àwọn ọkùnrin wọ́n ní àǹfààní láti dúró báyìí kán dẹ̀ tọ̀, but àwọn obìnrin à ní àǹfààní yẹn, so ó máa ń fa ìbínú láàrin inú ilé. Èmi wá dáhùn wá ní gbogbo wọn yẹn náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ṣòro correct. Tó bá tí wọ́n bá ní kóun correct ẹ̀, wàhálà, ẹjọ́ wẹ́wẹ́, ìjọ̀gbọ̀n ló máa fà. But nítorí pé kéèyàn lè avoid ìjọ̀gbọ̀n yẹn, èèyàn náà fúnra rẹ̀ á wá create another strategy tá a fi ṣe kíni, tá a fi máa eradicate gbogbo àwọn challenges yẹn, torí pé irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, ó máa ń bíyàn nínú, ó dẹ̀ lè fa wàhálà for a whole day tí kíní yẹn, tí ẹni yẹn tó sọ̀rọ̀, atmosphere inú ilé yẹn ó lè wà tense somehow. So in order to eradicate such situation, èmi dáhùn o, èmi wá èmi tèmi tèmi fi sọ̀rọ̀ rẹ o wípé after all, every toilet ló máa ní toilet cleaner, either èyí tó máa ṣí tàbí tó máa spray. But èmi wá dà wípé mo wá advice pé èyí tí èèyàn máa spray yẹn, ó máa help àṣọ. Lóòótọ́, ìtọ̀ lè ti, èèyàn lè ti fẹ́ máa tọ̀tọ̀ yẹn, kítọ̀ yẹn ti gbọ̀nyàn, ṣùgbọ́n tí ó bá ti tó ti mẹ́ni tó ń bá gbé, wàá jẹ́ kí spray yẹn kó má jìnnà síbi tí toilet wà. Gbàm tó ń wọ toilet báyìí, wàá kàn spray sórí closet ni. Tó bá ti spray sórí closet, wàá ti já toilet roll. Gbogbo kí ni tá à ń sọ yìí kò ju one second lọ. Wàá ti fi wipe ẹ̀, wàá dẹ̀ jókòó ẹ̀, wàá jókòó ẹ̀ ibi toilet ilé ẹni, wàá dẹ̀ jókòó ẹ̀. Tó bá ti wipe ẹ̀, ó tàn. Tó bá ti wà use mọ́, whether ọkùnrin lò ó toilet o, whether ó lò ó dọ̀tí o àbí kò lò ó dọ̀tí o, tó bá ti wà use mọ́ system yẹn, I am telling you, ó tiẹ̀ wá ní wò ó, wá kàn ti rí like pé ó ti wá di bíi habit pé kò clean ẹ̀ kó tó lò, especially tó bá yẹ pé, okay, irú obìnrin tó yẹ pé ọkùnrin ní gbogbo àwọn ọkùnrin gan lọ́sọ̀ gbé, àwọn ọkùnrin ló ń bá gbé wá, ó máa ní àwọn strategy kan, àwọn system tó yẹ pé ìwọ náà ń lò, tó yẹ pé ìwọ náà kò ní sí wàhálà. Èmi sọ yẹn torí bí olúkálukú ṣe máa ń ṣe pẹ̀lú nínú ilé ẹ̀, ó yàtọ̀. Obìnrin mi tó bá rí nǹkan kò lámójúkúrò, máa sọ ṣá ni, but tí àìlámójúkúrò yẹn tó bá jẹ́ kó máa onítọ̀hún kó máa dàbí ìgbà tó jẹ́ pé argument máa ń wà, look for another strategy, borrow ara ẹni system tó máa lò, tó máa fi gbà tó tiẹ̀ ní mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn happen, because àwọn ọkùnrin ò kà kún, àwọn obìnrin la máa ń ka irú nǹkan bẹ́ẹ̀ yẹn kún, wọn ò kà kún. Mi fẹ́ kí kinní yìí, àwọn ọkùnrin ò ń wo gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọn mọ̀ pé nǹkan táwọn ń ṣe yẹn kò, ó kù díẹ̀ káàtó, wọn kì í mọ̀. Tó bá sọ pé kò correct wọn, bí ìgbà tó jẹ́ pé dead. Ẹlòmíì tún wá dáhùn, ó ní àwọn ọkùnrin, ó ní wọ́n wà fond of pé kán fẹ́ jáde, kó jẹ́ pé ìyàwó wọn ló ṣe máa béèrè pé bó ló ń lọ, instead kan ti sọ kán sọ. Èèyàn dẹ̀ ti pé wọ́n á ti rí wọn pé wọ́n ti ń jáde o, wọ́n ti múra o, ó ti mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀. Ó nígbà tí wọ́n pé, "Ok, bó ló dà?" ló ṣe máa wá sọ̀rọ̀ pé ṣèbí tọkùnrin bá máa jáde ló ti máa sọ fún ìyàwó pé báyìí báyìí ni mò ń lọ o. So But èmi rí bẹ́ẹ̀ yẹn, mo wá sáàkù ẹ̀, mo ní not gbogbo ọkùnrin. Ọkùnrin míì ó lè má kà á kún, kó kàn wò pé ìgbà tó ti rí òun tóun ti múra, tóun ti ń jáde, ó lè jẹ́ bó bá dénú káàtàn ló ṣẹ̀ṣẹ̀ máa pè pé, "Ah, mi tẹ̀ rántí sọ fún ẹ bí bàbá ẹ ni mò ń lọ." But míì kó tó jáde rárá á sọ, but tí ò sọ, wọ́n ti mọ̀ páwọn obìnrin àlámójú kúrò, a máa béèrè ṣáá ni. Tó bá dẹ̀ ti béèrè, tó bá ti dẹ́ ẹ lóhùn, ní tèmi o, mi ò fi pé ó yẹ kí lóòótọ́ kò lè irú yẹn kò lè fa argument, but tó kàn lè máa bother obìnrin yẹn pé why tẹ́ pé tóun ò bá béèrè, ọkùnrin yẹn ò kì í sọ. Nǹkan tá a ṣe mú wá nìyẹn pé táwọn ọkùnrin náà bá gbọ́, ọkùnrin tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun náà fúnra rẹ̀ á correct rẹ̀. Ọláyínká, má bínú orí, you are welcome. Mo ṣàìtì ẹ wò ó ṣe ó ṣe gan ni. So ọkùnrin yẹn á ti wò ó ipe òkè àná, ọkùnrin mìíràn tó bá dẹ̀ tún tó bá tún gbọ́ bóyá àwọn ló máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n á correct ara wọn pé okay, maybe irú nǹkan bẹ́ẹ̀ ó lè máa bí obìnrin nínú lóòótọ́, wọ́n á lè correct ara wọn. But then a tún wá gba answer lórí kí ni ó máa ń bí àwọn obìnrin nínú sí àwọn ọkùnrin tí àwọn ọkùnrin máa ń ṣe jù. Orí yẹn la ṣì wà báyìí o. So ẹnìkan tún wá dáhùn, ó ní pé kí ọkùnrin kan máa lock fóònù wọn. Ah, in fact, ẹsẹ̀kẹsẹ̀ ni mo tiẹ̀ já yẹn. Mo ní ìyẹn ò kò sẹ́ṣẹ̀ nínú ìyẹn. Bó bá ṣe wọn olúkàlùkù ló ṣe lè ṣe fóònù ẹ̀. Tọkùnrin bá lock fóònù ẹ̀, ó sì better ju kóbìnrin rí nǹkan tí ò fẹ́ rí lọ. Kí ni ìwọ fẹ́ wá lọ sí di fóònù ọkọ ẹ̀ tó fẹ́ máa tó ní kó máa unlock? Kí ló ìwọ gan fúnra rẹ̀? Àwọn láyé tàwa, àwọn obìnrin náà máa ń lock fóònù. To me, not necessarily wípé bóyá nítorí pé ọkùnrin yẹn pé bóyá ó máa ṣe ó ń ṣe ṣìnà ló ṣe lock fóònù. Ìgbà míì èèyàn lè misplace fóònù, kó má mọ ibi tó wà, kó jẹ́ pé lómi ló máa rí. And if you don't lock such phone, gbogbo àwọn information tó yẹ kó jẹ́ pé privacy, kó jẹ́ privacy, so that's your privacy, ẹni yẹn ó ti ṣe kí ni, ó ti open privacy ẹ, ó ti wọnú privacy ẹ lọ. So what can you say to such? There's nothing you can do because ó lock fóònù ẹ. Ẹni tó bá dé invade sí privacy ẹ, ìwọ tó lock fóònù ẹ, ìwọ ló máa wà blamed. But tó bá lock fóònù ẹ, ẹ jọ. Hello?
Hello, sister mi, ẹ link mi, mi ò mi get mi get ẹ̀yẹ tẹ́ ṣe nínú mọ́tò yẹn ni mo rí.
Ok.
Ẹ link mi mọ́ ná.
Ok, jẹ́ kí n wò ó. Ok, màá link ẹ̀ mọ́ nsìn. Bóyá nítorí pé mo wà lórí kíní, mò ń bọ̀. Jẹ́ kí n gbé kúrò níbí báyìí. Jẹ́ kí n gbé kúrò. Kí ni màá ṣe o? Okay, I try it now and see. Try it. Request audience. I don't know why. Okay. Mo ń bọ̀ náà.
Ìmọ̀ nǹkan tó dé tí kinní yìí ṣe báyìí. Kíní mi mọ̀ nǹkan tó dé tó ń ṣe báyìí jàre. Wọ́n náà ló ní ká invite Friday, invite friends, ò dẹ̀ gbé. Kẹ́jì, try láti wọlé again. Mi mọ̀ nǹkan tó dé jàre. Mo ti invite already. Mi mọ̀ nǹkan tí kinní yìí sọ. Ó ń sọ nǹkan kan. Jẹ́ kí n lo fóònù yìí ná, bóyá mo lè fi invite ẹ. Mò ń bọ̀ o, a ṣì wà lórí number 1, la ṣì wà dé lọ sí number 5. Tá bá lè parí ẹ̀ lénìí ṣá. Tá bá lè parí ẹ̀ lénìí, ló wàhálà. Ń bọ̀. Mi mọ nǹkan tó dé tí. Mi mọ nǹkan tó dé tí. Mi mọ nǹkan tó dé tí. Nǹkan tó dé tí. Mo ń try láti wo ibi tí màá ti. Mi mọ nǹkan tó dé tí. Nǹkan tó dé tí. Mo ń try láti wo ibi tí màá ti. Lórí tí kinní yìí ń repeat rẹ̀. Kejì, if tí o bá lè get mi, pè sórí fóònù. Pè sí fóònù, but dúró síbẹ̀ tó bá rí mi o. Ṣebí Ọláyínká má bínú orí ló wà online yìí. Ẹ ìwọ náà log síbẹ̀, tó bá log síbẹ̀ wàá rí mi. Lọ sí Queen Esther's blog. Anyway, so níbo la ti ẹ̀dẹ̀ náà? Yes, ẹni ẹ wá dà, ó ní pé ó máa ń lock fóònù, pé káwọn ọkùnrin kan máa lock fóònù. Mo ní yes, ọkùnrin can lock phone, it's up to them, because anybody can even lock phone. Èmi náà lè lock fóònù, gbogbo wa la lè lọ, because ayé yìí à ń tọ́ ni. Before, táwọn èèyàn bá lock fóònù, ó máa ń ní meaning, but ìsìn kò ní meaning mọ́, nítorí pé fóònù lè sọnù at any time. Fóònù ó lè sọnù at any time. So that is the one of the reasons. If you don't want anyone to invest in privacy, then you have to lock your phone, because the moment tó bá kọ́ rí fóònù ẹ, gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ni wọ́n kọ́kọ́ fẹ́ mọ̀. But tí wọ́n bá ti lock ẹ̀, during that time tó fi lock ẹ̀, káwọn tẹ̀ tó sọ pé wọ́n ti ẹ̀ gbégbèsè ẹ̀kọ́, wọ́n náà wá ti sáré gbégbèsè, wàá sì ní opportunity láti sáré fi ṣe kíni, láti sáré fi tètè ya report pé fóònù yìí tó bá ṣe insurance lé lórí o, wọ́n á wá lock ẹ̀ fún wọn pátápátá, wọ́n á useless ẹ̀ mọ́ wọn lọ́wọ́. But tó o bá ṣe gbogbo wọn yẹn, ó máa easy fún wọn kí wọ́n gbọ́n tó mọ̀ pé òun wá fóònù, àwọn gan ti rìn jìnnà lórí gbogbo nǹkan tó jẹ́ tó yẹ kó wà very confidential sí ẹ. Àwọn ti rìn jìnnà lórí ẹ̀, wọ́n ti rí gbogbo ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And most of us kẹ̀dẹ̀rẹ́, bí fóònù wa ṣe wà yẹn, bí diary ló ṣe jẹ́, ó wà confidential bàjẹ́. Àwọn nǹkan mi máa wà lórí fóònù tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ gbọ́dọ̀ rí fóònù yẹn. So things like that tó máa ń jẹ́ káwọn èèyàn lock fóònù, because fóònù èèyàn ó máa fúnyàn ní reminder, because a lot of things tó fẹ́ ṣe tó dẹ̀ wà very very important to you, ó lè jẹ́ fóònù ẹ ló máa inú fóònù ẹ ló máa log ẹ̀ sí. Tó bá dẹ̀ log ẹ̀ sí fóònù ẹ, ó ní bó ṣe, ó ní bí wọ́n ṣe máa remind ẹ tó bá ti fi reminder sí, appointment, a lot of things, a lot of very very important schedule, a lot of things ṣá tó jẹ́ pé ó really jẹ́ nǹkan tó jẹ́ pé ó important sí that particular person, tó dẹ̀ wà sensitive, tó yẹ pé ó ò lè leak ẹ̀ out sí ẹlòmíì. Ó lè wà lórí fóònù ẹ̀. Àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀, especially tó bá jẹ́ business phone, wọ́n ń ṣe dáadáa. So that is the more reason tí mi ò lè fi sọ̀rọ̀ púpọ̀ lórí pé ọkùnrin lock fóònù. Ọkùnrin lè lock fóònù kó fún ẹ ní another excuse, o ò lè prove ẹ̀, o ò lè prove ẹ̀.
Because ayé tá a wà yìí ṣe, a lot of people ló dẹ̀ ń lock phone. Then number bíbá yìí sìn, èèyàn kọ́dà ó ní ha, ó ní ibi tá a lọ yẹn ga. Ó ní òun jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ẹni yẹn, most of àwọn obìnrin náà bá ṣe ń rí nìyẹn, àfọbìnrin tó wáyé pé kò kàn tiẹ̀ worry. Ó lóun jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ah, tóun bá fọ àwo, tóun bá wà ní kitchen, tóun bá fọ àwo, tóun bá ṣe tán, òun máa nù ún, ó máa gbẹ, gbogbo bẹ́ẹ̀ ó máa dán. Ó ní ṣùgbọ́n tí táwọn tá a wí yìí tó bá kàn tiẹ̀ ṣọwọ́ lásán níbẹ̀, wọ́n máa splash káàkiri ni. Èmi gan bú sẹ́rìn torí pé kí ni, kò sẹ́ni tí ò ní experience irú kan bẹ́ẹ̀ yẹn. Ó ní sọ, èmi kan mo bú sẹ́rìn ni. Mo ní yes, kò sí kan tá a lè ṣe sí yẹn tá a bá débẹ̀ ká ṣebí nítorí ẹ̀ náà ni duster ló ṣe wà ní kinní. So ibi duster kò kí ń jìnnà sí sink, ẹgbẹ́ sink báyìí ló máa ń wọ̀. Wá dẹ̀ mú, tó bá ti mú báyìí, wá dẹ̀ wipe ẹ̀ fúnra rẹ̀. Even gan pẹ́pẹ́ ń sọ̀rọ̀ náà ni, tó kàn yọwọ́, tó kàn ṣọwọ́, tó splash ẹ̀, ìgbà tí wọ́n bá ti mú, tó mú napkin yẹn, tó fi clean ẹ̀ up, òun náà wá wù ẹ̀, á máa wò pé òótọ́ ni ṣá. Díẹ̀ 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 díẹ̀, á máa catch àwọn body language yẹn. So á máa catch ẹ̀ díẹ̀ díẹ̀ pé ìyá yìí tún dé nìyẹn jàre. So things like that, ìgbà míì body language a lè fi correct, though ó máa ń pẹ́. Ọkùnrin àkọ́kọ́ ignore ẹ̀, á ṣe bí ẹni pé wọ́n á ṣe bí ẹni pé àwọn ò rí kinní yẹn. Wọ́n rí o, but wọ́n má sọ̀rọ̀ torí pé àwọn máa dúró díjọ́ tó máa sọ̀rọ̀. Oh God, mi kì í like kí n wọṣọ kí anything máa tún yọ lẹ́gbẹ̀ẹ́ kan. So àwọn máa dúró di ìgbà tí ó máa sọ̀rọ̀. So better kó máa sọ̀rọ̀, máa lo body language lọ. Tó bá yẹ ọkùnrin yẹn, á wà wò pé well, it's okay, because kò ń ṣe nǹkan tó le. Ìyẹn tiẹ̀ máa ń funny, because kí ló wà nù pé kéèyàn kàn tiẹ̀ kó rí pé okay, o ti splash omi all over the sink, kó dẹ̀ mú flannel or whatever tó bá wà ń bẹ̀, kó fi clean ẹ̀, kó fi nù ú. So tó bá ti mú napkin àbí whatever it is tó wà ń bẹ̀, tó mú napkin yẹn, tó fi wipe ẹ̀, ó tàn, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn obìnrin la rí bẹ́ẹ̀ o, àwọn ọkùnrin ò rí bẹ́ẹ̀ o. So things like that, ó lè trivial náà, but I am telling you, ó máa ń cause oríṣiríṣi commotion nínú ilé tó jẹ́ pé kò sí nǹkan téèyàn lè ṣe. Ẹ máa nagging nagging, ó kàn máa fall sí under nagging ni. So èèyàn ò dẹ̀ ní ìdẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Eléyìí náà dẹ̀ wà, eléyìí common láàrin àwọn ọkùnrin, pé tí ọkùnrin bá wẹ̀, wọn ò fẹ́ máa fọ bath. Most of àwọn ọkùnrin, wọn ò fẹ́ fọ bath, wọn á kàn jáde, wọn á fomi ṣàn. Kò dẹ̀ sí ni tí o bá fọ bath, tó bá wẹ̀ tán, the next person tó bá máa dé the bath yẹn, ó máa mọ̀ pé ẹni yóò fọ bath. So therefore, but ó máa ń common lọ́yìn ọ̀dọ̀ àwọn ọkùnrin. Kì í ṣe gbogbo obìnrin ló ní opportunity pé ok, ọkọ tòun máa ń fọ bath o, olólùfẹ́ tòun máa ń fọ bath o, partner tòun máa ń fọ bath o. Kì í ṣe gbogbo àwọn ọkùnrin. Akọtakọ ṣe sọ àfẹ́ personalize lórí anybody. Tàbá ọkùnrin tó ń ṣe, táwọn náà bá gbọ́, wọ́n á wò ó pé tòótọ́ ni, ó máa ń fẹ́. Obìnrin mi máa pariwo, ó máa ṣe gbogbo ẹ̀yìn onídìí ẹ̀. Èèyàn ní láti pariwo. Ó tún ní bó tún máa ṣe ṣe yẹn náà. Ṣùgbọ́n nǹkan táwọn ọkùnrin máa ń ṣe jù ní òun láti sọ pé ok, ọkùnrin bá come across fídíò, tó bá gbọ́, ok, wọ́n lè change wọn. Àwọn nǹkan tó bá ṣáà máa jẹ́ pé yes, ó máa jẹ́ kí nǹkan kó ṣe kí ni, kí moderation kó everything kó bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, kó bẹ̀rẹ̀ sí ní correct rẹ̀, kó jẹ́ pé peace á fi wà. So òun ni. So wọ́n ní pé àwọn ọkùnrin láì pé kán wẹ̀, kán má fọ bath. Yes, àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ àwọn ọkùnrin tẹ̀ ń wò yẹn, wọ́n ní wọ́n fíjú jura wọn lọ. Àwọn ọkùnrin wọ́n fíjú jura wọn lọ. Ọkùnrin mi ò fíjú rárá, ọkùnrin mi ò fíjú. So nítorí pé ọkùnrin mi fíjú yẹn, ṣé rí ọkùnrin tó bá fíjú, Ọlọ́run ò wá kí wá yọ̀ǹda ìyàwó tó fíjú fún o. Òun ló máa fíjú kíyàwó ẹ̀ wá yọ̀ ọ̀bùn. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó yẹ pé òun ló tún máa correct ìyàwó ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n most of obìnrin tó bá fíjú, most of obìnrin tó bá fíjú, kejì kejì, tún bèrè, tún bèrè, mo ti mú ẹ wọlé, ṣóǹtújà, tún bèrè, mo ti mú ẹ wọlé, ṣóǹtújà. Ó yá áàdì. So ọmọ yẹmi, ṣó wà alright? Ńlẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ Mà.
Báwo ni? Kúrọ̀lẹ́.
Ẹ kú ètò.
Ó jàre.
Àdùpẹ́ àkúsí méjì.
Wáre yẹn ṣọ́ọ̀bì.
Àkó ètò ìlú Ọlọ́run ayé, Ọlọ́run ayé ni.
Àmì o. Àmì. Ṣọ́ọ̀bì gbọ́ dédé rúmi tí ń sọ̀nà àtẹ̀kànṣà, ṣó gbọ́dẹ̀?
Tẹ̀lé ṣá, ṣé mi ṣẹ̀ṣẹ̀ wọlé, ṣé mi ṣẹ̀ṣẹ̀ get link yẹn?
A sì ní Ìjẹ̀bú, a tún gbàgbé láti ń sọ Ìjẹ̀bú. Èkó la fẹ́ sọ o, a sọ Ìjẹ̀bú, a sì ní Ìjẹ̀bú connection. Queen Esther God lawa.
Queen blog lawa, okay.
So So wọ́n ní àwọn ọkùnrin, Ọláyínká, má bínú orí, tó bá fẹ́ wọlé, ìwọ náà lè join ní kájọ máa sọ. So
Bẹ́ẹ̀ni.
Jẹ́ wo bóyá mo lè rí Ọláyínká má bínú orí. So mi ò rí má bínú orí. Ah, ṣé Ọláyínká má bínú orí ni? Jẹ́ o. Ó dà pé mo get orúkọ yẹn. Ọláyínká má bínú. Okay, mi if Abdullahi sí. Oh God. Ọláyínká má bínú orí Abdullahi. Okay. So àwọn náà, no result find. Well, ẹbí mo ṣe kọ́ náà nìyẹn, but wọ́n ní no result find. So no mo try láti gbé Yínká wọlé, but wọ́n ní no result found. Bóyá tó ń fa rẹ̀ bá lè invite ara ẹ̀, máa wá accept ẹ̀. So ìyẹn ni question kìíní o ní márùn-ún. Question kìíní ní márùn-ún yẹn, wọ́n ní kí ló dé tí àwọn ọkùnrin ò like láti máa flush toilet? Kí ló dé tí àwọn ọkùnrin máa ń jáde, tó máa ń jáde, tó yẹ pé ìyàwó wọn wà lé, wọn ò ní lè dágbére pé ibi báyìí làwọn lọ, wọn á kàn múra wọn á bọ̀ tọ́ ẹ pé obìnrin ló ṣe máa béèrè pé ńbo ló ń lọ. Kí ló dé tí ọkùnrin ń lock fóònù? Kí ló dé tí ọkùnrin bá lo sink tí wọ́n máa ń splash omi káàkiri? Àti kí ló dé tí wọn kì í fọ bath? Àwọn nǹkan tó àwọn obìnrin ló máa ń bí àwọn nínú pé ó look trivial, but ó deep ńgbà míì tí ó bá lọ bọ́ sí under nagging, tó bẹ̀rẹ̀ sí ní nag, tó wá ń di pé argument wọnú ẹ̀. So number two, wọ́n ní báwo, èmi lèmi béèrè question yìí o, àwọn wá dà mo ní báwo ni ó ṣe yẹ kí olólùfẹ́ méjì máa wòra wọn nínú ilé àti ní àwùjọ? Báwo ló ṣe yẹ kí olólùfẹ́ méjì máa wòra wọn? Torí pé nínú ilé, ẹlòmíì tó bá wà pẹ̀lú ọkọ ẹ̀, kò tiẹ̀ rántí pé òun wà pẹ̀lú ọkọ òun.
Kò kí ń lo, kò kí ní àwọn expression yẹn. Ẹ̀hẹ́n. So kàkà kó lo kó fún ọkọ ẹ̀ ní kó fi ojú ìfẹ́ wo ọkọ ẹ̀, ó lè jẹ́ pé nǹkan kékeré tí yẹn ṣe obìnrin mi, nǹkan tó gùdù ni pé kó fi ojú kó ọkùnrin mọ́lẹ̀, kó wò ó báyìí. So ńgbà tó bá wo ọkọ ẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ ti rí ẹ, ṣe mọ̀ pé bígbà tó yẹ pé èèyàn ò fẹ́, èèyàn wá wàhálà ni. Ẹ̀hẹ́, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó ṣe ṣe kínú ẹ̀ ó ti rí ẹ, because face expression ó máa ń tètè wà very high cash. Àwọn èèyàn tètè máa ń ríyàn nínú ẹ̀ ju pé kéèyàn sọ̀rọ̀ pàápàá lọ. Ó sọ̀rọ̀, but àwọn face expression yẹn, èèyàn á ti rí bí body language náà ní lára body language ni. So èmi tí mo dẹ̀ sọ̀rọ̀, mo wá èmi tèmi o, mo ní tí olólùfẹ́ méjì bá wà nínú ilé, tẹ́ bá ń sọ̀rọ̀, bí ordinary person bá bá mi sọ̀rọ̀, bí mo ṣe lè wo ẹni yẹn wípé òkè mò ń gbọ́ nǹkan tó ń sọ o, ó yàtọ̀ sí bí mo ṣe lè wo ọkọ mi náà. So béèyàn ṣe máa wo ọkọ ẹ̀, ojú yẹn ó wà ń bẹ̀, ojú yẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n most of obìnrin wọn kì í lò ó, normal ojú ni wọ́n máa ń lò. Ṣùgbọ́n tẹ́ bá ń lo ojú yẹn, á máa pe ọkùnrin yẹn padà, á máa rántí pé yes. So ojú yẹn wà bẹ́ẹ̀, ṣùgbọ́n most of àwọn obìnrin a kì í lò ó. Wà bẹ́ẹ̀, kò sẹ́ńtọ́ tí ò ní. Ó lè jẹ́ situation, ó lè, well, I don't know something, bóyá nǹkan kan, but tí inú ẹ̀yin méjì bá dùn síra yín, ojú yẹn wà bẹ́ẹ̀, ojú yẹn kàn máa jáde fúnra rẹ̀ naturally torí pé inú yín dùn síra yín. But kì í ṣe gbogbo èèyàn lèèyàn lè fojú yẹn wò. Olólùfẹ́ méjì péré ló máa fi ń wora wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn ti yé yín kẹ́ àbí? Kò sí obìnrin tí ò ní, kò dẹ̀ sí obìnrin tí ò kí ń lò ó. Ǹjẹ́ ó dára kí ọkọ àti ìyàwó máa ṣe òfófó ẹlòmíràn? Ẹ jọ̀ọ́, ṣé ó dáa kí ọkọ àti ìyàwó kó máa ṣèké, kó máa ṣòfófó? Bóyá wọ́n mọ family kan ni o, kó jókòó, kó jẹ́ pé kó máa sọ̀rọ̀ wọn. Most of ọkọ àti ìyàwó tí àárín wọn bá gún, wọ́n máa ń ṣe. Ó kàn jẹ́ pé òfófó àti èké láàárín ọkọ àti ìyàwó, ó ní kinní kan, ó ní level. Àwọn èké kan láàárín ọkọ àti ìyàwó, ìyẹn ò tiẹ̀ ní level rárá. Ńṣe lọkùnrin yẹn náà ó tún worse jù ìyàwó ẹ̀ lọ. Wọ́n máa máa sọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́ wọn sì ní o, bóyá family friend àbí nǹkan kan, wọ́n mọ̀, wọ́n á máa sọ. Ṣùgbọ́n ọkọ àtìyàwó mi, kì í ṣe pé wọ́n ń sọ ní ọ̀nà tí ò dáa, wọ́n ń sọ ní dáadáa náà ni, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn náà ló sì ń sọ. At the end of the day, irú yẹn dà yẹn ní level. Nǹkan òfófó ọkọ àtìyàwó, irú yẹn, ìyẹn sì wà òkè, ó wà pardonable. Ayé ń ṣerú ẹ̀, ìyẹn wà, èèyàn lè welcome yẹn pé à ó tiẹ̀ gbọ́ pé Mr. Alágbájá àti Mrs. Lágbájá ń tiẹ̀ gbọ́ pé wọ́n tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan báyìí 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 nígbà ok, yeah, ó sọ fún ọkọ ẹ sọ fún mi, ọkọ ẹ sọ fún mi, ok, ọkọ ẹ sọ fún wọn náà, ìyàwó ẹ náà sọ fẹ́mi náà, wọ́n sọ fún mi, ok. In fact, mo dẹ̀ like, in fact, mo really like ìgbà tó tẹ̀ sọ fún mi tí mo wá ní okay, kò burú, kọ́ send kinní yẹn, wọ́n wá send tí mo rí bẹ́ẹ̀, mo dẹ̀ like ẹ̀ gan-an ni. Ọkọ ni ìwọ náà ti rí, èmi náà like ẹ̀, ó dẹ̀ dá o. Ọlọ́run náà dẹ̀ ṣe tiwa náà, mo like ẹ̀, mo like, Ọlọ́run náà dẹ̀ ṣe tiwa. I really, mo love ẹ̀, mo love nǹkan tí mo rí. Ọlọ́run tó fún wọn ṣe á dẹ̀ ṣe tiwa. Èké ọ̀rọ̀ family mi tẹ́ ń sọ yẹn, ìyẹn ní level, nǹkan tó dáa nìyẹn. Ṣùgbọ́n yẹn ó rí kíní tára ní ẹ send ni, ó rí àwọn Mr. Lágbájá àti Mrs. Lágbájá, kí ọkọ náà ní, "Ìwọ náà ti gbọ́, ìwọ náà rí." Wọ́n sọ fún òun, ó send ẹ̀ sóun náà, mọ̀ mi ò mọ̀, mi mọ̀ nǹkan tó ń send, mi mọ̀ nǹkan tó ń ṣe tẹ́nì kò ṣe rí. Ìyẹn ò ṣe ni pé irú èké bẹ́ẹ̀ yẹn, ṣe wọ́n pé ìyẹn ti di èké, kò ní level. Ọkọ àtìyàwó nìyẹn o. Ìyàwó náà sá, ó yẹ òun náà lẹ́yà, ó tiẹ̀ tí mọ̀ ìyàwó náà, ó máa ṣe bí ẹni pé kíní kan, wọ́n wá di pé ó wá tọ̀nù sí, wọ́n wá ṣe kíni, wọ́n wá ń debate láàrin ra wọn lórí family oní family. Ìyẹn ò dáa. So ibi tí question yẹn ti wá yẹ pé ǹjẹ́ ó dára kí ọkọ àti ìyàwó máa ṣe òfófó ẹ family mi àbí ẹlòmíràn? Kò dáa o. Tó bá jẹ́ irú èké yẹn, yẹn ò dáa. Èké ìlara pátápátá, èké wípé yes, èmi ni mo tó èmi àti onítọ̀hún, àwọn lọ́wọ́ tó tán ẹlòmíì ò no, irú èké yẹn ò dáa. But èké tó dáa ni pé, oh yeah, wọ́n send, ṣé wọn náà rí? Àwọn send, èmi náà rí. Ah, in fact, wọ́n dára. Ọlọ́run tó fún wọn ṣe á dẹ̀ ṣe tiwa náà. Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe ti onítọ̀hún náà, Ọlọ́run náà àtúbọ̀ máa gbé wá tún fi ó máa fi ọlá tí wọ́n tọrọ, ẹ máa tún fi gbàdúrà, ẹ máa tún fi ṣe kíni, ẹ máa tún fi add sí blessings tọ́lọ́run ti ṣe fún yín. Irú èké yẹn dà, irú èké yẹn dà, ìyẹn ò ṣe nǹkan kan. Ẹ bá dẹ̀ ti sọ níwọ̀nba, ẹ ti mẹ́nu kúrò ń bẹ̀, ìyẹn ṣì wà òkè. But eléyìí tó gbọ́ ó ráwọn ará ilé ẹ ni, ìyẹn ò dáa. Torí bẹ́ẹ̀ ṣe ń wò ó pé kíní obìnrin nìkan kọ́ ló máa ń ṣèké o, ọkùnrin míì ṣèké ju obìnrin lọ. Ọkùnrin míì ó ṣèké ju ìyàwó ẹ̀ gan pàápàá lòun gan ló máa tún dá sílẹ̀. Òun àti ìyàwó ẹ̀ lè wà lórí ẹ̀ 1 hour, 2 hours, wọn ò tí ì sọ tán. Ìyẹn ò tiẹ̀, ìyẹn ò ní class. Irú èké bẹ́ẹ̀ yẹn ò ní level. Ìyẹn ò ń ṣe, ìyẹn èké ìlara, èké ìbàjẹ́, ìyẹn ló ń pè yẹn. Irú yẹn kò dáa, èmi náà go against yẹn. But irú ìta fi ṣe example yẹn, yẹn dáa, ìyẹn dáa pé ẹ ń sọ̀rọ̀ nípa another family tọ́lọ́run gbà fún, tọ́lọ́run ṣe dáadáa fún wọn, and you are now ṣe kí ni, àtọkọ àtìyàwó wa ń sọ, ẹ dẹ̀ ń sọ ní ọ̀nà tó dáa tó jẹ́ pé Ọlọ́run náà lè ṣe kọ́lọ́run tó bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, tẹ̀dẹ̀ tún fàdúrà tẹ́ fi ń lé fún wọn bẹ́ẹ̀ sọ yẹn náà, ẹ̀yin náà dẹ̀ tún ṣe kí ni, ẹ̀ tún fi dá àdúrà padà sọ́dọ̀ tiyín náà. Láti ibẹ̀ lọ, ìyanu lè ṣẹlẹ̀ torí pé ẹ lára wọn. Irú èké bẹ́ẹ̀ yẹn, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó wà òkè yẹn. That one is allowed, the other one is not allowed. So then a ti wà ní number 4. Ẹ rí i pé a ti ṣe pápápá. Ta ni ó yẹ kí ó máa ná owó tó jù nínú ilé? Ṣé ọkùnrin ló yẹ kó máa náwó tó pọ̀ jù nínú ilé ni àbí obìnrin? Question mark. Ẹnìkan dáhùn, ó ní ní tòun, tá a bá wò ó bí àwọn bàbá wa àti ìyá wa bó ṣe ń ṣe lóòótọ́ o. So tá a bá wò ó lóòótọ́, àwọn ìyá wa àti bàbá wa, ah, ok, ó já. So tá a bá ní ká wò ó báwọn ìyá wa àti bàbá wa ṣe máa ń ṣe, wọ́n á ní ọkùnrin ló yẹ kó máa ná owó tó jù nínú ilé.
Ó já ní. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ayé tá a wà yìí, kò really matter, kò matter. Tá a bá tiẹ̀ tí wá wo ratio àwọn obìnrin tá a wà ń tà ń sìn, ratio àwọn obìnrin tó wà ń tà ń sìn, wọ́n tún náwó jọkùnrin lọ́nu ilé.
Bẹ́ẹ̀ ni.
So nítorí pé ọkùnrin mi, ìyàwó ẹ̀, ó lè jẹ́ ìyàwó ẹ̀ nìkan ló ń ṣiṣẹ́, òun lè ti ṣe kíni, kó ti retire. Ọkùnrin mi kẹ̀dẹ̀rẹ́, ó lè jẹ́ orí pension nìkan ló máa wà náà. Ọkùnrin mi kẹ̀dẹ̀rẹ́, ó lè jẹ́ pé for one reason or the other, bóyá kò tí rí, kò ríṣẹ́ gidi kan, àbí kẹ̀wé pé position tíyàwó ẹ̀ wà lè ibi iṣẹ́, ó ní luck, ó ní luck, so wọ́n rate ẹ̀ high, iṣẹ́ tiẹ̀ ó wà more profitable ju tọkọ lọ. Ó rí èrè tó pọ̀.
Salary ẹ̀ lè gbé sókè ju tọkọ ẹ̀ lọ.
Ó rí èrè tó pọ̀ lórí iṣẹ́ tiẹ̀ ju tọkọ lọ. Iṣẹ́ tọkọ náà wà profitable, ṣùgbọ́n ó rí èrè tó pọ̀ lórí iṣẹ́ tiẹ̀ ju tọkọ ẹ̀ lọ. Nítorí àwọn bonuses kan máa ń wà.
Àwọn bonuses kan máa ń wà lórí iṣẹ́ tó jẹ́ pé ó máa ń gbé owó sókè rẹpẹtẹ. So tó bá jẹ́rù iṣẹ́ yẹn ló lọ níyàwó lọ rí, ó máa ṣe kí ni, ó máa boost salary ẹ̀ up, àbí? Torí pé wọ́n máa rò pọ̀ mọ́ salary.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa tọ́jú ilé, kò ní máa dúró de ìgbà tọkọ ẹ̀ bá máa mówó wá.
So níbẹ̀ yẹn, kò ṣe nǹkan kan tó bá yẹ pọ̀ obìnrin ló ń ṣe ju ọkùnrin lọ. Ìdí tí obìnrin yẹn fi ń ṣe ju ọkọ ẹ̀ lọ, ó máa mọ̀ fúnra rẹ̀ o, ó máa mọ̀ pé kì í ṣe pé ọkọ yẹn ni kò mú sílẹ̀ ẹ̀, ó máa mọ̀. Wọ́n tó yẹ pé ọkùnrin tó kọ̀ stingy ni, tó jẹ́ pé kódà owó wà lọ́wọ́ ẹ̀, ó ń gba owó ju ìyàwó ẹ̀ lọ, síbẹ̀síbẹ̀ náà, nǹkan tó bá máa ṣe ló máa ṣe, kò kí n kọ bí ara yẹn ni ò dáa, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn ló máa fa argument.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, olóòtú ṣẹ́rí, ọkùnrin tán bá ti mọ̀ pé owó wà lọ́wọ́ obìnrin, wọn ò ní fẹ́ oye tó bá jẹ́ kán mú sílẹ̀ yẹn, wọn ò ní mú sílẹ̀. Wọ́n máa expect pé ó yẹ kó ṣe bó yẹ kóun náà lè ṣe nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Àmọ́ tó bá mọ̀ pé obìnrin yẹn kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, wọ́n máa mówó yẹn lẹ̀ bọ̀. Ọjọ́ tọkùnrin yẹn bá ti mọ̀ pé àyàwó òun ó lówó lọ́wọ́, ẹ má gbàgbé o, àtijọ́ yẹn báyìí ó máa dín owó yẹn kù ni, ó máa dín owó yẹn kù ni. Ó ti mọ̀ pé kò sí bó ṣe lè rí, ìyàwó òun á support òun ńlé.
Àti wípé àti wípé
Then olóòtú, Àwọn ọkọ àtìyàwó tẹ́lọ́ máa ń ṣe èké, ó ti mọ́ wọn lára láti ìgbà tán ti wà lọ́nà ni, ìgbà tán ti jọ wà lọ́nà, tán sì fẹ́ra wọn, tán sì ń ṣe ọ̀rẹ́ sára wọn, òun náà èké yẹn ti mọ́ wọn lára.
Mò ń gbọ́.
Ó dẹ̀ ti di dandan bó ṣe ń ṣèké yẹn náà lọ́ọ́ máa rẹ́lòmíì náà tó máa ṣèké wọn, torí kò dá, èké ò dá rárá láàrin ọkọ àtìyàwó, torí tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n máa fi ran ọmọ wọn náà ni, ó wá di kọ́ ọmọ wọn náà di eléèké sádùúgbò.
Tó máa ṣe èké sí wọn náà.
Tó ń torí náà ní ọkọ àtìyàwó wọn láti ṣọ́ra wọn gidigidi gan ni. Èké àdúgbò, èké ò dáa rárá.
Ẹ irú èké tó ń ṣe yẹn, wọ́n ṣe nínú ilé wọn ni o.
Bó ṣe jẹ́ nìyẹn, mò ń gbọ́.
Ọkọ àtìyàwó kò dá kí ọkọ àtìyàwó máa ṣèké in a negative way. Ó lè sọ̀rọ̀ family mi, but bíbí sísọ tó máa sọ, ó máa jẹ́ kó jẹ́ pé sísọ tó ní class ni.
Kò dáa rárá.
Kò ń ṣe pé bóyá èèyàn kàn déédéé dá ọ̀rọ̀ wọn sílẹ̀, ó ń sọ̀rọ̀ wọn lọ́nà tí ò dáa. But àwọn ọkùnrin tó máa ń ṣe àwọn yẹn náà wà tó máa ń sọ lọ́nà tí ò dáa, ìyẹn là fọwọ́ sí. But èké tó ní class, tó yẹ pé nípa pé yes, nǹkan tó bó ṣe, nǹkan tó ṣe tó dáa, tó wú yí lórí, òun lẹ sọ, táwọn náà dẹ̀ ti fi tó yín létí, tẹ́yìn náà wá ń sọ láàrin ìran yín pé, ah, in fact, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wọn kò ní jẹ́ kó bàjẹ́ o. Ọlọ́run náà ṣe tèmi ẹ̀yìn irú yẹn dà tẹ́ ẹ̀ sọ láàrin ra yín. Ta ló yẹ kó ní say nínú ìgbéyàwó? Ta ló yẹ kó ní say nínú ìgbéyàwó? Ta ló yẹ kó lẹ́nu ọ̀rọ̀ nínú ìgbéyàwó? Question mark. Ní tèmi o, ní tèmi o. Ok, ó yá, ìwọ sọ tiẹ̀.
Ṣẹ́rí, ní tèmi o, àwọn méjèèjì ló yẹ kán ní say o.
Good.
Àwọn méjèèjì ló yẹ kán ní say. Tí ọkọ gan ò bá sí ńlé, tíyàwó bá wà nílé, nǹkan tó bá sọ, tọkọ ẹ̀ bá dé, nǹkan kan náà máa jọ sọ, nítorí pé àárín wọn gún régé. Tí àárín wọn ò bá gún régé, nǹkan tọkọ bá, tíyàwó bá sọ sílẹ̀, ọkọ ẹ̀ máa rubbish ẹ̀ ni. Ó máa rubbish ẹ̀ ni, ó máa rubbish ẹ̀ ni. But táàárín wọn bá gún régé, táàárín wọn gún, nǹkan tó bá gbọ́ lẹ́nu ìyàwó, òun náà máa gbọ́ lẹ́nu ọkọ, òun náà máa gbọ́ lẹ́nu ọkọ, torí pé àwọn méjèèjì, ìbáṣepọ̀ gidi tó dán mọ́rán wà láàrin àwọn méjèèjì.
Ó wà láàrin wọn, ó wà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Àti wípé èkejì kẹ̀dẹ̀ rèé, nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé obìnrin tó bá fẹ́ ní ẹnu ọ̀rọ̀, nítorí pé bẹ́ẹ̀ náà àti ọkùnrin náà, ẹnu ò ṣe o, ẹnu ò ṣe rárá. Ó gbọ́dọ̀
Ẹnu ò ṣe o.
Ó gbọ́dọ̀ jẹ́ ìkan nínú àwọn ọ̀lẹ. Ọkùnrin ò gbọ́dọ̀ jọ́lẹ̀, obìnrin ò gbọ́dọ̀ jọ́lẹ̀. Àwa méjèèjì la gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ wa, nítorí pé tí òun bá ṣe títí other one ò ṣe, ìfẹ́ yẹn á máa dínkù. Ó natural, àbí?
Bẹ́ẹ̀ ni, ó máa dínkù ni.
Ó máa dínkù.
Ó máa dínkù ni.
Òun gan fúnra rẹ̀, kò ń ṣe pé bóyá ó fẹ́ kọra mọ́bìnrin yẹn, ṣùgbọ́n kí ni yẹn kàn máa wá, ó máa wá on natural basis. Á kàn rí pé ọ̀rọ̀ ẹ̀ kò tà létí òun. And ojú tó ń dẹ̀ máa fi wò ó ni wípé ọ̀dájú ni, ó rí bóun ṣe ń ṣe wàhálà, kò tiẹ̀ fẹ́ support. Then tó bá tún wá jẹ́ obìnrin náà ló ń dágbé, ló ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ mọ̀ pé kíní pé ọkọ òun tó bá kàn ti ṣe di ayọ̀wọ́, tó ti mọ̀ pé òun ò lámòjú kúrò, òun máa ṣe é. Obìnrin yẹn kò ní ní ọ̀wọ̀ púpọ̀ fún ọkùnrin yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tọkùnrin yẹn bá tiẹ̀ mú tọkùnrin yẹn bá mú advice kan wá, obìnrin yẹn á fẹ́ jẹ́ kó jẹ́ pé òun lòun ní final say.
Bẹ́ẹ̀ni.
So yẹn lọ́yẹ̀ sọ pé àwa méjì.
Tó bá tiẹ̀ ń tijú fún, tó ń tijú fún, tó ti ń ṣe púpọ̀ láti ilẹ̀, tó ń ṣe púpọ̀ láti ilẹ̀, ńgbà tó bá yá, ẹ mọ̀ pé obìnrin lobìnrin máa máa jẹ́, obìnrin lobìnrin máa máa jẹ́ o. Á pé wá ń bí, wá ń bí, ṣe mọ̀ pé ńgbà míì owó máa ń gúnyàn, owó máa ń gúnyàn, owó máa ń gún obìnrin.
Ó gun ọkùnrin náà.
Ó máa ní ó máa ó gun ọkùnrin. Ẹ sọ fún pé wá ń bí, kí ló ṣe, kí ló ṣe, kí ló fi sílẹ̀? Ṣé òun nìkan kọ́ lòun ti ń gbọ́ gbogbo bùkátà nú ilé látijọ́ yìí? Kí nìkan tó ṣe? Àmọ́ tí ìbálòpọ̀ gidi bá wà láàárín wọn, táwọn méjèèjì táàrin wọn gúnrégé, obìnrin yẹn tó bá nírẹ̀lẹ̀ fọkọ ẹ̀, ó lè má sọ nǹkan kan, ó lè má sọ nǹkan kan. Àmọ́
Nǹkan tí èmi sì wá rí bẹ́ẹ̀ ni wípé ọkùnrin tó bá fẹ́ kí àṣírí òun kó máa bò, tó dẹ̀ mọ̀ pé ìyàwó òun ló ń ṣe, ló ń play part tó pọ̀ jù, torí mo rí yẹn pé tí kò bá ti sí pé bóyá ọkùnrin yẹn ó ń ṣe ṣìnà, ó dẹ̀ fi hàn ìyàwó ẹ̀, obìnrin yẹn á máa ṣe lọ steady steady. Ṣùgbọ́n tóbi yẹn bá ti wá mọ̀, kò sí ní.
Kò sí o.
Kò sí bó tiẹ̀ lè respect ẹ̀ tó, ó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí anyhow.
Kò sí o.
Wọ́n tẹ̀mí rí bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bó ṣe jẹ́ gangan nìyẹn. Bó ṣe jẹ́
A ti parí gbogbo àwọn ìbéèrè àti answer, a ti parí ẹ̀. Ọ̀sẹ̀ tó bá tún wá di àárín, ó lè jẹ́ àárín ọ̀sẹ̀, a tún máa ní tá a máa ní kinní tá a bá tún máa wá sórí ìkànnì yìí, a máa sọ̀rọ̀ lórí ìmúra àwa obìnrin, bá ṣe lè múra, bá ṣe lè máa múra láwùjọ pẹ̀lú sí bí ọkọ bó ṣe máa jẹ́ pé àwọn ọkùnrin tó máa rí yàn, tó máa respect ẹ, wọ́n ní ìrínisí òun nìsọni lọ́jọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
So irú ọ̀wọ̀ tí obìnrin bá ń fẹ́ láti pé kí ọkùnrin tó rí ẹ for the first time, gbàgbé pé bóyá ọ̀rọ̀ ọkọ ẹ tó máa rí ẹ níta, irú ọ̀wọ̀ tó bá fẹ́ láti ọ̀dọ̀ wọn, ńgbà míì ìmúra èèyàn ó máa ń display ẹ̀.
Bẹ́ẹ̀ni, tí wọ́n bá ṣe ríyàn sí, wọ́n bá ṣe ríyàn sí náà, òun náà ṣe máa pọ́nyàn lé.
So a máa go deep lórí yẹn. A máa go deep lórí yẹn.
Ok ma.
A dẹ̀ tún máa analyse ẹ̀, nítorí ńgbà míì náà ìmúra, àwọn ìmúra tá à ń sọ yìí ńgbà míì kò ń ṣe gbogbo fault àwọn obìnrin. Àwọn ọkùnrin míì náà tún wà tó tún jẹ́ pé àwọn gangan ló tún máa so àti ní sọ̀rọ̀ lé lórí ìsìn.
Nsìn, ok.
Ti ìgbà yẹn. So ta ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ok, mo rò pé ọkọ ń sọ̀rọ̀ ni.
Ó tì o.
So kò ní jù báyìí lọ lórí ètò yìí lónìí, nítorí òun náà nìyí. Ṣé ó lẹ́tìkà àbí ò lẹ́tìkẹ́? Kò sí ọkùnrin tó máa gbọ́ recorded version yìí tí ò ní rí ẹ̀kọ́ kan bẹ̀.
Bẹ́ẹ̀ni, àtọkùnrin.
Obìnrin náà tó bá gbọ́ ààrẹ kọ̀ọ̀kan, torí pé àgbọ̀n kan ṣe gbogbo nǹkan lèèyàn fi ń nàgì nínú ilé. Àwọn solution díẹ̀díẹ̀ téèyàn lè máa apply fúnra èèyàn tí ó jẹ́ pé gbogbo nǹkan á dẹ̀ máa lọ, ìfẹ́ á máa wà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn fúnra rẹ̀ ló máa ṣe kí ni, òun fúnra rẹ̀ ló máa apply àwọn, òun fúnra rẹ̀ ló máa
apply wisdom.
Ló máa
Òun ló máa apply wisdom.
Tó dẹ̀ tún máa bring, tó máa utilize àwọn strategy yẹn. Òun fúnra rẹ̀ ló máa bóun ṣe máa utilize àwọn strategy yẹn pé ẹ ti ẹ̀gbọ́n náà, kí láti ẹ̀ ń jà fún gbogbo kí ni a lè correct ẹ̀ náà within a blink of an eye. Ṣé nǹkan tó ṣe, mo lè ṣe báyìí náà kí n fi correct ẹ̀ náà? Body language, kóun náà dẹ̀ mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. So kò ní jù báyìí lọ ní orí ètò yìí lónìí. Ó jẹ́ bó ṣe jẹ́.
So ẹ ṣé púpọ̀. This is Queen Esther's blog. Ẹ jọ̀ọ́ o, abẹ̀bẹ̀ ni o, ṣé ká kúnlẹ̀ ni o, àbí báwo ni o? Ẹ bá wa tẹ like kẹ, kí ló wá dé? Ẹ bá wa tẹ like.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ńṣe làwọn ẹlòmíì ṣe máa lọ máa wá Ìjẹ̀bú Rẹ́mọ Connection. So ẹ máa jẹ́ kó ẹ máa sọ fún wọn pé
Gbogbo ẹ̀ náà láti sọ, ṣebí ó wà lórí Ìjẹ̀bú Connection wípé another baby page wa rèé o. Ẹ bá wa tẹ like, ẹ follow baby. Wọ́n mọ̀, wọ́n mọ̀, torí pé mo bá ṣe tún fẹ́ sọ jù yẹn lọ. Wọ́n mọ̀ ṣe bó ní bọ́ ṣe bó ní bọ́ yẹn tẹ like sí Ìjẹ̀bú Connection, they know what to do. So they know what to do. Àwọn èèyàn ń gbà míì, ìgbà tó bá tẹ́ wọn lọ́rùn ẹ̀hẹ́ gan.
We are the most high.
Ìgbà tó bá bí tó bá tẹ̀ tàbí ìgbà tó àwọn ló náwó wọn tó máa fi tẹ like, ìgbà tó bá tẹ̀ náà la máa rí, but a máa sọ náà ni, a máa sọ náà ní títí dìgbà tí wọ́n máa tẹ like, torí baby page yìí, a sì máa go deeper gan ni. We are going somewhere, we are going somewhere. Nǹkan tó jẹ́ kó rí báyìí ni pé èmi náà fúnra mi, working class person ni mí, mo máa lọ ṣiṣẹ́, so ó lè slow down, but ètò ẹ pé part time lèèyàn tún ṣe, èèyàn àtúráyè díẹ̀, but for the fact pé èèyàn jẹ́ full time working class person, so ó jẹ́ kó ṣe bákan. But níwọ̀nba ìgbà tí àyè bá ti yọ, tá bá ti bọ́ sórí ẹ̀, à á sọ̀rọ̀, à á ṣe life yẹn, nítorí ara ń gbà mí gan, ó ń fẹ́ ìsinmi. Tí èèyàn bá ti lọ bíṣẹ́, tí n bá ní máa ṣe life lé, tí wọ́n máa fi wò, tí wọ́n máa fi délé, tí mo fi ṣe gbogbo nǹkan tó máa ṣe, ó ti rẹ̀ mí, mi nílé bọ́ sí life. So ó lè slow, but tó bá come across ẹ̀, kọ́ jọ, kọ́ bá wa ṣe kí ni, kọ́ bá wa follow, kọ́ tẹ like, kọ́ tẹ like. Ah, tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀ o. Ẹ bá wa tẹ like o, ẹ jọ̀ọ́ o. Kò burú, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Grace Kejì, mo ṣáìtì ẹ o, mo ṣe o, ẹ̀mí nẹ́mi kò burú, ó dàbọ̀, ó dàbọ̀, bye.
Bye.